A pé ìyá Ayọ̀ Brown, mo dárúkọ wọn, nǹkan bá fẹ́ ṣe kán ṣe, ọ̀tá Yorùbá nìyá yẹn. Ìyá yẹn ní pé tí ìyá Onítìrí bá pe bàbá, bàbá máa kú.
You say what? Still on Yoruba Nation, if you're just coming across this platform, this channel, tap on the subscription button. And it's very important that you like and share this video. Please do that so other people will be notified by YouTube so they can also benefit from this. Still on Yoruba Nation, and you are going to hear bombshell. I mean, this is not a joke anymore. Yoruba Nation has divided itself into different factions and it is more like a fracas now. But I do not want you to be discouraged because this is the process. This is the way it is supposed to be. This is how gold is refined. It has to go through process. It has to go through fire. It has to go through a lot. And you know, when the final finished product comes out, that shiny, I believe that is what everyone is waiting for. Now, we have different agitators, different speakers, different people with different motives. All of them identifying themselves as Yoruba Nation, Yoruba Nation this, Yoruba Nation that. You know, human beings are very complex. And if you think getting a new nation, giving yourself a new name, or returning back to your indigenousness after you have spent more than 50 years, 100, 20, 30 years of your life in this one Nigeria, you think that name Nigeria or the land called Nigeria, that particular part of the world called Nigeria, you think that is why you are having all of these problems? No, it is the human being in that place, the way they think, the way they do things. This is exactly what shapes and creates a nation. Now, let us listen to this.
Tó bá pe bàbá, bàbá máa kú. Níbo là ń lọ tá ò rí mọ́tò? Gbogbo ẹ̀ wá fọ́jú pọ̀ yẹ́lẹ́yẹ́lẹ́. Onítìrí ò wá ṣe wá lóore o. I confirm it. Kìdí ẹ̀ ṣe Onítìrí. Gbogbo tẹ́ ẹ̀ rí nígboro yẹ kì í ṣe Onítìrí. Wọ́n pe ìyá kan ní ìyá Ayọ̀ Brown, òun gángan lè ṣù. Ohun tó bá ti sọ fún Onítìrí lónítìrí máa ṣe. Obìnrin yẹn ó kórìíra bàbá Professor Banji Akíntóyè láti bẹ̀rẹ̀ ọjọ́ wá. Kò sí tí bàbá Akíntóyè ṣe tó dára lójú ẹ̀. Nígbà tó Onítìrí dé, ó lórí ọ̀fẹ́ láti click mọ́ Onítìrí tú Ọmọlúkà. Ọ̀rọ̀ tí mo sọ ìtẹ́ bá ní nọ́mbà Ọmọlúkà, ẹ pé Ọmọlúkà. Àwọn tó da ìrìn àjò Yorùbá rú lẹ́nìí, wọn ò ju márùn lọ, obìnrin ní gbogbo wọn. Ni mo fi ké pe ẹ̀yin abiyamọ tòótọ́ lájàlẹ̀ yìí pé ẹ gbà wá lọ́wọ́ wọn. Báyìí kọ́ la ṣe bẹ̀rẹ̀, báyìí kọ́ la ṣe bẹ̀rẹ̀, báyìí kọ́ la ṣe bẹ̀rẹ̀. Ìṣọ̀kan, ìfẹ́, ìrẹ́pọ̀ ní Yorùbá fi bẹ̀rẹ̀ nígbà tá a gbọ́ ìpè. Bàbá jáde láti inú Afẹ́nifẹ́re. Ọ bàbá Akíntóyè was among of those people tẹ́ pariwo restructuring, restructuring, tí gbogbo wa dẹ̀ mọ̀ wípé àwọn ará bíbá yóò ní láyé táyé bá jáyé, táyé dẹ̀ tó máa jáyé lọ. They will never allow restructuring to work. They will never allow it to work. Bàbá yẹn jáde síta, ó ń pariwo restructuring, Yorùbá Nation. Adẹjọ́ abẹ́rẹ́ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ìgbà tí abẹ̀rẹ̀ rally, nínú ìfẹ́ náà sí ni, nínú ìfẹ́ náà ni, ìfẹ́ yẹn la fi ń lò. Àhá, ọmọ Yorùbá ò fura ni. Ó ti pẹ́ tó ti lo divide and rule fún wa. Wọ́n dẹ̀ a tún fún wọn láàyè, wọ́n tún wà lọ lélẹ́yìí.
Tipẹ́tẹ́ tí ń lo divide and rule fún wa, wọ́n dẹ̀ a tún fún wọn láàyè, wọ́n tún wà lọ lélẹ́yìí. Ìyá Onítìrí tó sọ wípé Ọlọ́run ló rán òun, no doubt about it, torí mi ò sí bẹ́ẹ̀ ńgbà tọ́lọ́run bá wọn sọ̀rọ̀. Tọ́lọ́run bá rán nìyàn níṣẹ́, wàá lọ direct ni, wàá dẹ̀ máa sọ ní sọ pé yes, confirm, Ọlọ́run ló rán mi. Ṣùgbọ́n nígbà tí ìyá Onítìrí máa wọlé, ṣe ló sọ mọ́ Ọmọlúkà tipẹ́tipẹ́. "Ọmọlúkà, please link me to baba, link me to baba." Bàbá òun ló wá di igbá ìkólẹ̀ lọ́wọ́ yín lẹ́nìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo wa fèrèfèrè la à ń sọ tẹ́lẹ̀ ni pé ẹja fìfẹ́ lò ká gbàgbé ohun tàtànà, ṣùgbọ́n majority of you ẹ̀ gbà. Nígbà tí ìyá link mọ́ bàbá Akíntóyè tán, Ọmọlúkà náà ló ti link Onítìrí mọ́ ìyá Ayọ̀ Brown. Àwọn tó kù mi ò ní dárúkọ wọn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, Ọmọlúkà náà ló tún gbé ìyá ẹ̀ wọnú media, táwọn media bẹ̀rẹ̀ sí ń polówó ìyá wa ni o, and everybody welcome this mother, madam. Nígbà tó lo media tán, ẹ jẹ́ sọ pé nígbà tó lo Ọmọlúkà tán, Ọmọlúkà ò ní access sí mọ́.
It is getting more complex, more complicated. In fact, this Yoruba Nation agitation is full of intrigues. You see, there are people who are part of it who know that they cannot actually get that Yoruba Nation, I mean, as a country. There are people who believe that, yes, this can be done, this is doable. Anything a human being sets his or her mind on, it can be achieved. It might take a while, there might be challenges, but you will get there. You will get it. You see, it's as simple as that. Now, when you want to penetrate certain circle, you have to think. And from what we are hearing, it's like Madam Onitiri sitting down abroad, having looked at things, things are no longer the way it used to be when her husband used to be alive. She was one of the wives. There are a lot of children. Abiola's family is not like before. The businesses they had is not functional like before. Again, they are only relying on the old money to turn it around. It's not like they are poor scratching the ground, but things are no longer the way it used to be. Abiola is there. Things are not like that again. Now they said Madam Onitiri sitting down abroad, realizing that it is not easy. Of course, it is not easy anywhere. She looked at it. Professor Banji Akintoye, old man. Sunday IGBOHO, he is not too educated. He's where he is. There are a lot of voices trying to get themselves into Yoruba Nation, trying to fight. And she said, you know what? Let me tap into the glory of my late husband, the man I gave birth to a child for. Let me tap into this. Let me use that as a stepping stone. After all, everybody knows MKO Abiola. And she said she has been in Yoruba Nation struggle before this Yoruba Nation that we know now. That she said a lot of things when people questioned and queried and said, this woman, who are you, by the way, by the corner? How dare you come and start talking to our own Akintoye, talking to this and that. But if there is no money in this struggle at all, if there is no donation at all, well, we don't know who and who want to front. We don't know who want to beat his or her chest and say, yes, I am a Yoruba Nation speaker, agitator. I'm into this. I'm going to do this. If there is no incentive, no money at all, is Madam Onitiri going to start declaring reclamation, beginning to talk? I'm not saying that people do not do things from their heart. Do things because they believe in it. Do things because they want it. Do it as a result of the pain that they've gone through. But the question is this: will Pa Akintoye 100% put all his legs and hands into it if there is no money to maintain him? These are questions that begs for an answer. Let us hear more.
Nígbà tó lo media tán, media ò ní access sí mọ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn media ìgbà ni ohun tó ṣe yé wọn, ṣùgbọ́n wọn ò fẹ̀lẹ̀ kébò sí náà fi dẹni burúkú lójú gbogbo àwọn ènìyàn nígbà yẹn. Àwọn tó o lò tí àwọn ènìyàn fi mọ̀ ẹ́ tó o fi gòkè, ó pa wọ́n tì. Kó tó ṣe ẹni tì tẹ́lẹ̀ wá ti wá sí media.
Ẹ káàsán time ibi tẹ́ ẹ wà, ibi tó parí iṣẹ́ ayé wa sí nìyẹn. Kẹ́rẹ̀ ó di kó pa media tì, kọ́lọ́gbọ́n máa wò ó. Ìgbà tó lo bàbá, tó pa bàbá tì, ó pa Ọmọlúkà tì, ó pa media tì, ṣé tó bá tún lo Ìgbòho tán, ṣé wọn ò ní pa Ìgbòho tì? Àwa media tá a wà nílé, nígbà tá a kúrò lọ́dọ̀ àwọn ènìyàn wa, Yorùbá World Media, 99% of Yorùbá people believe because of Ìyá Onítìrí ni. Ṣùgbọ́n àwa wé fẹ́ àlàáfíà pé tá a bá wà neutral, à lè bọ́tù sọ̀rọ̀, à lè bọ́sì sọ̀rọ̀. Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹni àkọ́kọ́ tá a kọ́kọ́ lórí ọ̀fẹ́ àti képè was bàbá Professor Banji Akíntóyè. Bàbá Professor Banji Akíntóyè, ẹ bú mi dáadáa, ṣùgbọ́n tó bá yá, ọjọ́ máa yé gbogbo wa. Òkè yá bọ̀ ní ti sórí àtẹni tó wà l'Amẹ́ríkà, àtẹni tó wà níbi gbogbo tọ́mọ Yorùbá bá wà, ó jọba ìyálé wa lórí ni. Ojú òtì mi, onítọ̀ ni ò ní tìjú, onítọ̀ ni ò ní tìjú. Bàbá, gbogbo tẹ́ ẹ tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtọmọ yín, kí ló ń ṣẹlẹ̀ bàbá? Bàbá ní mo pe nọ́mbà ẹ̀ kò gbé, ẹ bá mi wá, mo fẹ́ bẹ̀ dúpẹ́. That is bàbá 87 years o. Mo fẹ́ bẹ̀ dúpẹ́, mo fẹ́ bẹ̀ dúpẹ́. Kí lẹ fẹ́ bẹ̀ fún bàbá? Ní ká fìyẹ́lẹ̀ kó jẹ́ ká jọ padà sí ìfẹ́ tá a fi ń ṣe tẹ́lẹ̀, pé I want to apologize to my daughter. Ohun àkọ́kọ́ tí bàbá tó fi dá wa lóhùn nìyẹn. A dẹ̀ sọ pé thank you sir, torí pé àwọn ènìyàn ti sọ pé àwa ti di media ìyá Onítìrí. Alórí ọ̀fẹ́ àti pé ìyá ẹ̀ wọlé through Ìjìnlẹ̀ Marcus. Kọ́lọ́run kó bá mi mú jáde níbi tó wà, kọ́lọ́run kó bá mi mú jáde níbi tó wà. Olóore Yorùbá, olóore Yorùbá ní Ìjìnlẹ̀ Marcus. No more money for you. Ṣé mo gbowó lọ́wọ́ bàbá ẹ rí? Lẹ̀ láàrin àìwọ àti bàbá, kò sí kankan, kò sí gbá, kò sí kòkó. Bàbá ṣe mọ́ mi kankan ṣẹlẹ̀. Please, ẹ jọ̀ọ́, ẹ bá wa paná wàhálà yìí, ẹ bá wa paná. Ó ṣà ń yí wa sọ́tún, yí wa sósì. Nígbà tó ti pẹ́ tá ti ń bẹ̀, ó ní ẹ mo ní meeting kan máa ní màmá ẹ wá meeting tẹ́ fẹ́ ṣe. It is because of Yorùbás. Ó ní yes. Tó bá jẹ́ pé torí Yorùbá ní, àwa Yorùbá náà la wà lọ́dọ̀ yìí. A fẹ́ àlàáfíà, a fẹ́ àlàáfíà láàrin yín sọ́mà. Ẹ jọ̀ọ́, we give baba one secret, baba leak out adẹni sọ okay màmá, tó bá jẹ́ yẹn ni, tẹ́ bá ti ní ohun mẹ́jọ lọ́wọ́ mà, èyí tẹ́ bá ti parí ní kẹ́ jẹ́ kí bàbá máa mọ̀. Ṣùgbọ́n a fẹ́ kẹ́ close gap tó wà láàrin ẹ̀yin àti bàbá. Tẹ́ bá close, àní kẹ́ parí, àní kí ẹ fi àṣírí wọn bàbá mọ́. Ìyá ìdẹ́ ẹ lọ sẹ́kọ̀dé, á pé bàbá pé a ti rí wọn sọ̀rọ̀ pé changes máa wà. Kàkà kó dẹ̀ lára ewé àgbọn, pípele ní pele sí. Àpèyá ètò ẹ̀mẹ́jọ tí ò gbé kọ́ wa mọ́. Ẹ gbọ́, ẹ̀ṣẹ̀ wo ni bàbá ṣe ìyá tí ìyá fi wá ń yarú ẹ̀ lára gbogbo àwọn ọmọ Yorùbá, tí wọ́n dẹ̀ mọ̀ pé ń tẹ́ dáwọ́lé yìí, ń tó lè bá wa, tó lè dá wàhálà lẹ̀ sáàrin Yorùbá ni? Now we are one big family before. Ẹ wá wò wá ń ṣe àti pín yẹlẹyẹlẹ.
Ẹnu òkò mọ́ tó di extent nígbà tá a pe màmá yìí tí ò dá wa lóhùn, èmi àtẹ̀yàn kan bíi méjì bíi mẹ́ta a pé ìyá Ayọ̀ Brown. Mo dárúkọ wọn, nítorí bá fẹ́ ṣe kán ṣe, ọ̀tá Yorùbá nìyá yẹn. Ìyá yẹn ní pé tí ìyá Onítìrí bá pe bàbá, bàbá máa kú. Tó bá pe bàbá, bàbá máa kú. Níbo là ń lọ tá ò rí mọ́tò? Gbogbo ẹ̀ wá fọ́jú pọ̀ yẹ́lẹ́yẹ́lẹ́. Ẹ wá wo ibi tá a wà lénìí. Ó jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjì jọra wọn kátékáté.
Well, you have heard all what he has to say. What do you think? You see, we have to be smarter than what we were as Nigerians. If you're talking of a new nation, Biafra nation, Igbo nation, this nation, Yoruba nation, we have to be smarter because people identifying themselves as this nation, agitator, speaker, this and that, does not mean that that spirit, are we going to call it evil spirit, wicked spirit, corrupt spirit that lives in a lot of people, that lives in a typical Nigeria, that lives in 99.9% of our politicians, that evil spirit, the spirit to steal, to kill, and to destroy. If you're not careful, your new nation, you will have this kind of people. They will be there stylishly, stylishly, stylishly. Yoruba nation, Yoruba nation. That is what people are hoping for. We are about to get into election proper. What will become of this agitation? What will become of the internal crisis? What will become of every of this that we are seeing? One professor, an elder, he has laid his hands and legs to rest. He said, "I'm not part of Ilana. I'm not part of Yoruba Nation for now." As a result of fraud allegation has been put up against him. Professor Banji Akintoye is not so clean of all of this. Allegations have been thrown at him. And now they say Onitiri has decided to bring in our own straw to eat of the Yoruba Nation national cake. Don't forget to like, do not forget to share this video, let it go viral. And also, very important, if you are new here, tap on the subscription button.